Pé tọ̀, Ọlọ́run ó ń rán ànẹ́bí rẹ̀, tẹ̀sí gbọ́, tẹ̀sí yetí ńlẹ̀, tẹ̀sí gbọ́ pé tọ̀, ànẹ́bí Ọlọ́run rán ànẹ́bí kan lọ síbì kan, ẹ wá gbọ́ nípa rẹ̀. So ó yàtọ̀ sí èèyàn tó yẹ pé kò mọ̀ nípa Ọlọ́run, kò mọ̀ nípa ànẹ́bí. Àmọ́ ẹ̀yin nísìnyí, kò sẹ́ni kí wọ́n rán sí yín, àmọ́ ti gbúròó rẹ̀, ẹ̀ wá gbà. So n tèmi believe pé tó ń ṣẹlẹ̀ sí ní nìyẹn. Ẹ lè
Mr. Afa Sulaiman, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn pé wọ́n rán sí wa àbí wọ́n rán sí wa, ìyẹn làwa fẹ́ mọ̀ ní ṣọ́ rán sí wa àbí wọ́n rán sí wa. Ṣé àwọn pé nǹkan tẹ́ ka yín tí wọ́n ti yanjú ẹ̀, ẹ máa gbọ́ nǹkan tẹ́ ka yín ti yanjú ẹ̀ pé gbogbo ìjọ, gbogbo ìlú, wọ́n á rán òjíṣẹ́ wọn sí wọn.
Wọ́n rán ànẹ́bí. Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ ibi tí ọ́ yanjú. So ànábì yẹn, ṣé wọ́n rán sẹ́yìn àbọ̀ rán sí wa?
Wọ́n rán sí gbogbo àgbáyé. N tí mo fẹ́ kẹ́ understand.
Ṣẹlẹ́rìí Ṣẹlẹ́rìí fún pé wọ́n rán sí gbogbo àgbáyé. So nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn pé, ẹ má bínú, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn pé Allah ń parọ́ ń bíbà pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ń bíbà nìyẹn.
N tí mo fẹ́ Ọlọ́run ò parọ́.
No, Allah ló wà ní Kùránì.
Ọlọ́run dàbí
Allah ti ń parọ́ ń bíbà yín sí nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ bíbà.
Allah náà ni Ọlọ́run, so Ọlọ́run ò lè parọ́.
No, Allah kọ́ mi lè má bá yín tiẹ̀ fà yẹn. Allah ń parọ́ ń bíbà yín sí àbí? Ó yẹ fún wa ní àyà tí wọ́n ti rán Muhammadu sí gbogbo ayé.
Ṣé ẹ̀yin
Balẹ̀ sí àwọn kan tó bá ti wá báyẹn, tó bá ti lọ́wọ́n bá wa ṣeré, àwa náà máa sáré bá wọn sọ ọ̀rọ̀ business ọba bá wa kọ́ lè máa bá bóyá ń ṣe wọ́n lọ. Ẹ mọ̀ pé wọ́n rí wa bí ìpa jẹ́ kan náà mọ̀. Nǹkan tá ti ń ṣe ìbọn yìí ti jẹ́ Muslim yẹn, tó bá ti wọlé, wọ́n máa ń gbéjà wa ni. Ẹ bá tiẹ̀ kí wọn, báwo ni ọmọ bo ni wọn ready àti fẹ́ bá wa sọ̀rọ̀. So tó bá yìí dé báyìí náà, káwa náà sáré ṣe fún wọn pápápá kọ́ bọ́lẹ̀. Ìgbóhùn sókè.
Ẹni yẹn tún lọ, ó lọ wo Ok.
Ẹ̀rí pé wọ́n rán Muhammadu sí gbogbo ayé.
Sí gbogbo ayé.
Má bínú o, èmi fẹ́ wo Ten Commandments tí Ànábì follow. So tó bá ti gbé reference wọn wá, a máa gbé Ten Commandments sórí screen, àwa analyse each one. Ṣànábì ṣe o, ṣé kò ṣe o?
Bẹ́ẹ̀, èmi kan tèmi náà fẹ́ sọ nìyẹn.
Yeah, kò make sense.
Aláwa Exactly.
Yeah.
Báwo ni ṣe máa sọ pé Ten Commandments báwo?
Tó máa ń ṣe ni pé wọ́n kàn máa ń fẹ́ wá nǹkan kan fi parọ́ ni. Nínú nǹkan 10 yẹn, wọ́n ní kó má pààyàn, ànábì pààyàn. Gbogbo nǹkan tó ní kó má ṣe lànábì ṣe. Má gbẹ̀yàwó níyàwó, ànábì gbẹ̀yàwó níyàwó.
Má jalè.
Gbogbo nǹkan tó sọ yẹn, má jalè, ànábì jalè. Kí wàá la wá ń sọ?
So Mr. Sulaiman Androde yan, èmi tiẹ̀ fẹ́ ńgbà tí ó ti sọ pé Fúlàní lòun, nǹkan tí ẹ̀yin èèyàn, nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé rí pé ẹni yìí sìn, ó ní Fúlàní lòun, bọ̀ ó dẹ̀ ń sọ Yorùbá, bọ̀ tí ò bá sọ pé Fúlàní lòun, ẹ ò ní mọ̀.
Ẹ
Yíyá, à ń gbọ́ yín. Quran verse wo nìyẹn ká bá yín gbé jáde?
Verse 2.
Quran 2 verse kíni? Quran 2 verse kíni? Wọ́n fẹ́ lọ wò dáadáa.
Gọ́gù ló ràn wọ́n lọ́wọ́.
4:28.
Ẹ káalẹ́, ẹ kú ètò sà o.
Ẹ check
Ẹ ṣe sùúrù. Quran 34:28.
Yeah, ẹ check ẹ.
34:28, okay.
Ṣe rí wa àwọn nǹkan ten, àwọn argument ten try láti argue, kò sí argument ń bẹ.
Mi ò sọ máa power tap.
Islam ó pé ju gbogbo ten rò yẹn, and Islam Islam ó jìnnà ó jìnnà sẹ́sìn yín.
Sulaimon, tẹ bá ti ṣe tán, ẹ má tí ì preach ń sìn. Mr. Sulaimon, Mr. Sulaimon,
Ẹ mú
Ẹ má wọrí sẹ́.
tá bá ti ṣe tán, ẹ má tí ì preach ń sìn.
gbọ́ yín.
Tẹ bá ti ṣe tán, ẹ má tí ì preach ń sìn.
Ẹ má tí ì preach.
Ẹ yìí ní sùúrù náà.
Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa bí Islam ṣe rí. Fúlàní lẹ́yìn, so ìran Fúlàní ló ń ṣe Islam, ìran Yorùbá ló ń ṣẹbọ, ẹlẹ́bọ ní Yorùbá, but ìran Fúlàní ló ń ṣe Islam. So nǹkan ẹ kà á kẹ́ ẹ tú fún ara yín, káwa náà lè gbé tẹ̀síìrì àyà yẹn jáde.
Àwọn náà ṣerú àràbù.
Okay. Wọ́n pé we have sent you, O prophet, only as a deliverer of good news and a warner to all humanity. Kí wọ́n sọ ń bẹ̀ yẹn?
Ẹ ò rá ẹ ò rá Arabic yẹn?
Wọ́n sọ pé Wọ́n sọ pé Wọ́n Mi ò kárábìkì fún yín, ẹ mọ́ wọrí, ẹ fi Arabic lẹ̀.
Ṣé ẹ ò rá Arabic yẹn? Ẹ ṣe sùúrù. Ẹ
Lárúbáwá náà, ẹ kọ́kọ́ ka lárúbáwá yẹn, kà á, ẹ má ṣe yọnu. Ẹ ka lárúbáwá
Wàmán
Lárúbáwá láàárọ̀ ń sọ.
yẹn.
arsalina waman arsalina Ila kaffatan linnasi basiran wa nasira walakinna aksara nasi la ya'lamun. Hello?
Gbọ́ yín perfectly.
So we have sent you, O Prophet, only as a deliverer of good news and a warner of all humanity. But most people do not know. And we have sent you except comprehensively to mankind as a bringer of good things and a warner, but most of the people do not know. Yes, and we have sent you they but as a universal messenger to men, giving them.
Àwọn wo ni Muhammadu, it's okay sir, àwọn wo ni Muhammadu bá wí bí? Ṣebí Muhammadu ló sọ kínní fún un pé Allah reveal ẹ̀ fóun.
Ọlọ́run. Ọlọ́run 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 ló ń sọ̀rọ̀ níbí bí.
Ẹ ṣe sùúrù, yes sir, yes sir, yes sir, ẹ ṣe sùúrù. Ọ̀tọ̀ lọlọ́run, ọ̀tọ̀ làlá.
Ọlọ́run ló ń sọ̀rọ̀ níbí bí.
Mr. Sulaimon, ọ̀tọ̀ ni Ọlọ́run, ọ̀tọ̀ ni Allah.
Hmm?
Allah kọ́ lọlọ́run.
Nígbàgbọ́ tí nígbàgbọ́ tiyín àbí?
Àwọn méjèèjì yàtọ̀.
Nígbàgbọ́ tiyín àbí?
Ẹhẹ́n, so no, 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 àwa là èdè tẹ́ sọ yẹn ń sìn, àwa làwa ni Ọlọ́run. Ọlọ́run tí wa ò dẹ̀ sọ àwọn nǹkan yìí. So ọ̀rọ̀ tó wà nù Kùránì, ọ̀rọ̀ Allah ni. So ẹ yé sọ pé Ọlọ́run ló sọ ọ́. Ó ti yé yín la ṣe ń sọ fún yín pé ọ̀tọ̀ lọ́lọ́run. Ẹ máa sọ pé Allah sọ pé.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká kà á fún wọn. Yorùbá ẹ wọ́n ń ṣe Yorùbá, tẹ bá ń ṣàlàyé rí nípa Ọlọ́run àtàlà, ó lè má yé wọn. Ẹ jẹ́ ká wá lọ ka kínní fún wọn, ká wá gbé kí gbogbo ayé wá rí i pé àwọn ará Mẹ́kà ló ń bá wí. Ẹ ṣiṣẹ́ yín, ms, ó yá.
Mo ti bí wọ́n náà tẹ́lẹ̀ wẹ́ ẹ kí n gbé tẹ̀síìrì àyà yìí jáde, 34:28.
Èèyàn tẹ́ bá ti pàdé àwọn ará bí tó bá ti ka àyà kan fún yín pé wọ́n rán ànábì sí gbogbo ayé, ẹ má bá wọn jà. Ẹ kàn sọ pé kọ́ sí tẹ̀ sí ẹ̀ fún yín àwọn nǹkan tó ṣàlàyé ẹ̀. Wọ́n lè pè ní sábàbù nọ̀zú anything tó bá ti pè é, ẹ gbé jáde. Ẹ rí i pé gbogbo nǹkan tó ń sọ, gbogbo ayé tó ń sọ yẹn, Mẹ́kà, Mẹ̀dínà ni, kò dé Áfíríkà, kò dé Lẹ́bánà tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn gan. Kẹ́yìn èèyàn lè máa mọ̀, wọ́n máa gbé jáde ń sìn. So aláwọ̀ ẹ jẹ́ kí Ten Commandment yẹn kó máa ready. Tá a bá ti ka ilé ìtàn sìn, ẹ lè gbé sí Muhammadu sí gbogbo ayé. Báwo lè fẹ́ bá wa sọ Yorùbá?
Wọ́n rẹ̀ sí gbogbo ayé, wọ́n dẹ̀ ní kẹlẹ̀ ọ̀kọ́ èdè Arabic.
Muhammadu Rasulullah. Èèyàn kan dẹ̀ lọ́kọ fún 15 years.
Ó ga o, ọdún 15.
Àwọn èèyàn tí wọ́n like black gan.
Yes, tẹ bá fẹ́ wá bẹ̀ yẹn, ẹ lè kọ́kọ́ tẹ ok, ẹ ti rí. Tí ó bá show, ẹ lè tẹ 34:20.
Olówó Èkó ń receive call yìí. Òun nìyí o, olówó Èkó. Quran 34:28 tí Mr. Sulaiman sọ pé wọ́n rán Muhammadu sí gbogbo ayé. Òun ni a ti gbé jáde pẹ̀lú tefsir. Àwa wò àwọn wo ló ń bá wí tó fi ń sọ pé gbogbo ayé ni wọ́n rán òun sí.
Ẹ̀ka.
A máa ka Aljalalain, a máa ka Ibn Abbas, a lè ka Ibn Abbas fún yín, a lè ka Jalalain, méjèèjì náà la máa kà. Bọ̀ nísìnyí tí olówó Èkó ti bọ́lẹ̀, mi mọ ẹni tí ó máa bá wa tú báyìí. Ọ̀rọ̀ kí Allah wife bá wa kà. Mò ń bọ̀. Ó yẹ ká.
And we have not sent thee, O Muhammad,
Muhammadu, a ò tí ì rán ẹ o,
save as a bringer of good tidings,
àyàfi pé kó o mú ìró ìdùnnú wá.
paradise for those who believe in Allah,
Àlùjànnà fún àwọn tó gbàgbọ́ nínú Allah,
and a warner from the fire for those who disbelieve in Him,
olùkìlọ̀ kúrò nínú iná fún àwọn tí ò gbàgbọ́,
unto all mankind,
fún gbogbo èèyàn,
to the jinn and to the human beings.
àwọn àjọ̀nú àtàwọn èèyàn.
But most of mankind, the people of Mecca,
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, àwọn ará Mẹ́kà,
know not this nor believe in it.
wọn ò mọ̀, wọn ò dẹ̀ gbàgbọ́ nú ẹ̀. Àwọn ará Mẹ́kà ni wọ́n ń bá sọ̀rọ̀, àwọn ará Mẹ́kà ló ń bá wí.
Kò kan ìran Yorùbá, kò kan any other person, kò kan any black, kò sọ èdè yín. Ọlọ́run ò lè rán ẹni tí ò sọ èdè yín sí yín. It is impossible. It is not done anywhere. Ṣe get? Ṣe get? Àwọn bàbá wa tó gba ẹ̀sìn yìí, wọ́n deceive wọn ni now.
Mo fẹ́ mo fẹ́ béèrè Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Wọ́n deceive wọn ni. Àwọn ará Mẹ́kà ló ń bá wí bí, kò kan anybody. Àwọn tí ò gbàgbọ́ lára Mẹ́kà, kò kan àwa.
Mo fẹ́ Mo fẹ́
Ẹ sí máìkì yín náà, kí lẹ mú tù fún àáfàá Súlè.
Ẹ má bínú jàre.
Ọmọjáde kan ka Ten Commandments kan wá sọ bóyá Muhammadu, wọ́n sọ pé Muhammadu pé ó òun náà ó follow Ten Commandments yìí.
Mo rò bí
Kò sọ̀rọ̀ mọ́ nù nǹkan tí Mr. Sulaiman sọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. N tí mo fẹ́ sọ ni pé ẹ ń sọ̀rọ̀ kan nísìn ń pé Odùduwà ni wọ́n rán sí àwọn Yorùbá.
Tó bá yín sọ̀rọ̀ Odùduwà ń bí báyìí, ẹ má gbé nǹkan tí wọ́n sọ.
Fúlàní lẹ́yìn náà.
Wọn ò tí ì bá yín sọ̀rọ̀ Odùduwà ń bí báyìí.
Okay.
Fúlàní ni yín, so ẹ má kí ẹ̀ ń pa Yorùbá. Ẹ bọ́ sí ìpele táwa ń sìn. Ẹ ní pé Muhammadu tẹ̀lé Ten Commandment, ẹ jẹ́ ká bọ́ síbẹ̀. A ti jẹ́ kó yé yín rí tẹ́ sọ pé wọn rán Muhammadu sí gbogbo ayé, ẹ ti kó yẹn jẹ. Mẹ́kà, Mẹ́dínà ni wọ́n rán sí, a ti yanjú yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n treat
Báyìí sìn aláwa ìfẹ́ gba mic bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin Ibi tẹ́yìn ṣe gbà wọlé nù. Anabi Muhammad wọ́n rán sí gbogbo wọ́n rán sí gbogbo ayé.
No, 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 Mr. Sulaiman, Mr. Sulaiman.
Ẹ ní sùúrù. Look at me, I'm going to tell you something.
Èdè mélòó ló gbọ́? Èdè mélòó Muhammadu gbọ́?
Let me tell you guys, let me tell you guys something, and I want you guys should calm down.
Àáfàá Suleiman, èdè mélòó Muhammadu gbọ́? Èdè mélòó Muhammadu gbọ́?
Ẹ ní Ẹ calm down, ẹ calm down, ẹ calm down.
Aláwa ìfẹ́ gba mic, ẹ bá wọn sọ̀rọ̀ ń sìn yá.
You guys should calm down and listen to me.
Mr.
Gbogbo yín sọ̀rọ̀.
Sulaiman, I think you should calm down and listen to us. So, you made a claim. Ẹ jẹ́ address every single one of your claim. Ẹ jọ̀ọ́, sir, I don't want to fight you. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ gbé mi sí big screen.
You cannot you cannot fight me.
Ẹ jọ̀ọ́, Alubarika, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute mic yẹn, echo won't give feedback. So now, Sulaiman, you made a claim. Ẹ sọ wípé, look, èmi like fast, fast, sharp, sharp.
I'm hearing
I don't like to mess around. We're gonna get straight with it. You understand? Please, sir. I want to do it.
Same same here. I'm with you.
I want to do it with respect, vice versa.
Okay.
Now, you claimed ẹ sọ pé Anobi Muhammad sallallahu alaihi wasallam, ẹ sọ pé ó tẹ̀lé 10 Commandments. Now, a fẹ́ highlight each and every single one of these 10 Commandments. Àwa show yín ní evidence. Ṣànàbí ṣe o àbí kò ṣe o? Ṣe get? Tó bá jẹ́ pé Ànábì ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe nínú commandment yìí, then respectfully, sir, Mr. Suleiman, Anobi did not live by 10 Commandments. Okay? Now, the first one, one of the 10 Commandments.
All right. All right.
Only, I am the Lord your God. You shall not have strange gods before me. Mr.
Okay.
Sulaiman,